Ṣe jẹ́ bíbò àṣírí kíákíá. Ẹyin mẹ́ta, ẹyin ìbílẹ̀ ni o, mẹ́tẹ̀ẹ̀ta yẹn la ti fọ́ yìí, la ti fọ́ yìí, ta ti pò yìí. Àgbọn yìí ni a ti jo omi rẹ̀, a ti dà á mọ́, a ti fi pò ó. A wá fi iyọ̀ díẹ̀ sí i. Tá a bá ti fi iyọ̀ sí i, a wá lọ edé funfun, àwọn edé wẹ́wẹ́ ń funfun white. Tá a bá ti lọ̀ tán, ẹ jẹ́ ká dà lù ú. Tá a bá ti dà lù ú, edé yẹn ni wọ́n ń lọ̀ lọ́wọ́ ẹ̀. Edé funfun àtàtà àjọsìn. Bá a bá ti wá dà lù ú báwọn, ẹ jẹ́ á pò papọ̀ dáadáa. Ẹ wá já dín jẹ lépo níyọ̀. Mo sì gbé ìsasùn sórí iná lọ́ọ̀kan o. Ẹ ti rí ìsasùn nu lórí iná o. Ẹ já dín jẹ lépo níyọ̀. Àsèjẹ yìí ó ṣiṣẹ́ gan, ó sì yára mú owó wá kíákíá. Ọlọ́run ó jò bá wa lára mu. Èmi kò yé ẹ̀ṣọ́ yín náà ni ọmọ adìlẹ̀ kógun ó tó dé. Jìgan lójú ogun ẹ̀rù jẹ̀jẹ̀ ń gbogbo lẹ̀kílẹ̀. Bá a bá ṣe tán, bá a bá jẹ tán, ẹni ó bá lè mu omi tútù le. Irú àwọn omi báyìí. Àbómi gbóná ni ká pè é. Tó ń tutù nínú ike tó ń gbóná lọ́fun. Yóò tún wá jó ṣiṣẹ́ kíákíá. Yóò jó tètè gbéra. Ẹyọ kan nu. Ẹlẹ́ẹ̀kejì rèé, sẹ́rí pé ẹyin mẹ́rin rèé. Mẹ́rin leléyìí. Òun rèé àti ipò òun. So bó la ṣe wá ṣe lè. A wá ọ̀mùdún ewúro tá a lọ já láàárọ̀ kùtùkùtù tá a tètè lọ já láàárọ̀. Ọ̀mùdún ewé ewúro, ewé adùn. Bá a bá ti fẹ́ já tá a ti fọ́ lù lẹ́ẹ̀mẹ́ta pé ewé adùn, ewé adùn, ewé adùn. Jọ́rọ̀ mi ó dùn kílẹ̀ ó tó sú lónìí yìí o, owó kíákíá ni mo fẹ́. A wá já, a wá lọ ewé yẹn tí ó kúnná dáadáa pẹ̀lú ewé mẹ́sú. Ewé tó máa ń pè léwé rẹ́ni kò mí hùn, a lọ tí ó kúnná dáadáa. Tó bá ti kúnná pẹ̀lú ata àjọsìn 41, a wá pò papọ̀ mẹ́yìn yìí. A bá ti pò pọ̀ mọ́, tó bá ti dàpọ̀ dáadáa, a rọra fi iyọ̀ fún, a fi iyọ̀ sí tọ̀hún yẹn náà. Tá a bá ti fi iyọ̀ sí báwọn, ẹ jẹ́ á dín jẹ lépo níyọ̀ bá náà. Bó bá ti wá jiná, ká sọ síbì kan kó mọ̀ kanlẹ̀ o, kankan ò lè kanlẹ̀ nínú méjèèjì. Bá bá ti sọ síbì kan, ẹ jẹ́ á ṣàdúrà owó sí dáadáa, bíbò àṣírí dáadáa. Pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí ilẹ̀ ẹjọ́ wọn ó bẹ sú, ẹni ó bá ti ráyè ṣe méjèèjì yìí ńjọ́ kan, kó mọ ohun tọ́lọ́run ó ṣe láàárín ọjọ́ sọ́jọ́ kẹta ní ti dáadáa. Yóò mọ̀ ju wá sí o. Kò yẹ ẹ̀ṣọ́ yín náà ni ọmọ adìlẹ̀ kógun ó tó dé. Jìgan lójú ogun ẹ̀rù jẹ̀jẹ̀ ń gbogbo lẹ̀kílẹ̀. Ajíjọlá Ànábì, the president, tewétegbò ń bẹ tó dájú, Alhaji Abdulhamid Ajíjọlá Ànábì wọ ọmọ Oníkòyí ẹ̀ṣọ́. Ẹ ti rí, yóò máa rọrùn, àdúrà ó gbà. Ògbómọ̀ṣọ́ ńlá fi kalẹ̀ sí gẹ́gẹ́ bí head office àbí ká sọ pé branch office. Ṣé rí Ògbómọ̀ṣọ́? Ògbómọ̀ṣọ́ la fi kalẹ̀ sí o, Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State. Ọlọ́run lọ́jọ́ òní kó síjú àánú wò wá, kó já pàdé oore, kó já pàdé àánú. Ọkùnrin yìí náà ni o, ẹni tá a bá ṣe ó dáríjìn wá o. Ẹni tí ò bá sì dáríjìn wá, bóyá kó ṣe ohun tó bá fẹ́. Torí ẹ̀dá kan ò ní wà láyé kó má ṣẹ̀yàn. Ẹni àwa bá ṣẹ̀ ó bá dáríjìn wá, bó náà bá ṣẹ̀yàn, Ọlọ́run ó dáríjìn, òun náà ó bá ṣẹ̀, Ọlọ́run ó dáríjìn. Torí ẹ̀dá wà láyé kórí òkè, ẹ̀dá ìrìn kórí ó má mì. Bẹ́ẹ̀ ni, ire o, àbìtì.